Láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé a ti rí nǹkan méjì àbí mẹ́ta dìmú látara ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ ká rí i dájú pé ọwọ́ àlàáfíà wa la fi sí, ká má bàa fi jẹun, ká sì sá bólógùn ṣe ní ká sá kó lè bá rí bó ṣe yẹ kí ó rí. Láṣẹ Èdùmàrè, ìlera wa ò ní dè wá mọ́lẹ̀, ìlera wa ò ní di fíafíà. Gbogbo ibi tó sì ń dùn wá lágọ̀ọ́ ara pátá lOlódùmarè á bu òróró ìtura sí. Ẹ gbọ́, wọn ní eégún ńlá òun ní kẹ́yìn ìgbàlẹ̀. Abala táfùmọ́ká ẹsẹ̀ ètò lónìí, òun náà ni àwà báyìí, ìyẹn abala àwọn òṣèré. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú pé àlejò mi ti wà nínú ilé agbára pẹ̀lú mi ń bí. Táwa ni àlejò mi ọ̀hún? Àwọn náà ni arábìnrin Akínwọnsọ́lá Olúwatósìn Adégbóyèga, èyí tí àwọn èèyàn mọ̀ sí Ayọ̀tómi Ìrètọ́míwá. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò mi.
Ẹ káàárọ̀.
Sórí ìgbà tí mi tiẹ̀ gbọ́ Gbóyèga, mo kọ́kọ́ rò pé Gbóyèga Làwà ní.
Rárá, Gbóyèga Làwà ní torí ó tún ti bẹ̀rẹ̀ lóòrọ̀ yìí.
Ẹ kú ojúmọ́ àlejò wa, inú wa dùn láti ní nílé agbára pẹ̀lú wa ní àárọ̀ yìí. Pàtàkì ibẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín tó ń wò yín láàárọ̀ yìí, ẹ mọ̀, wọ́n ní ìgbà míì àyè á wà kò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ á wà kò ní sí àyè, gbogbo ẹ̀ tí wá wà láàárọ̀ yìí báyìí.
Àtàyè, àtọ̀rọ̀.
Àtọ̀rọ̀ àtàyè ó wà. Ṣùgbọ́n ṣókí báyìí tí wọ́n tún ń pè Torí pé àkókò náà kò tún ṣọ̀rẹ́ ẹnì kankan.
Ó ń lọ bẹ́ oge.
Ní agbára ògo Ọlọ́run, ìwọ̀nba àwọn ìbéèrè tí Ọlọ́run fún alágbára láti ìbéèrè tí mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin náà dáhùn ẹ̀, àwọn olólùfẹ́ yín tó ń wò yín nílé náà, wọ́n á lè mọ̀ nípa yín sí. Ẹ mọ̀, ẹlòmíì á kàn rí yín lórí stage tẹ́ ń kọrin ni, wọ́n ò ní mọ̀ pé ọmọ ìlú wo gan tí ẹ ní, kí ló fẹ́ràn jù, báwo ló ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn, ní láǹfààní àti béèrè àwọn ìbéèrè yẹn tó dẹ̀ wù wọ́n láti mọ̀. Ṣùgbọ́n láláì fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká tètè bẹ̀rẹ̀ ní kánmọ́kánmọ́. Àkọ́kọ́ bẹ̀ náà, ọmọ bíbí ìlú bo ni yín?
Ọmọ bíbí ìlú Ilẹ̀ Olújì, Ondo State ni mí.
Ṣé ẹ̀yin ará ilé, ibi tán dárúkọ yìí, ẹni pé Gbénga sorí kọ́. Gbénga nílò láti sorí kọ́.
Mo kí wọn.
Ìdí ni wípé nílùú yín wọ́n ti fojú ẹ̀ hàn màbo. Òun lẹ ẹni pé bẹ́ẹ̀ ṣe sọ pé Ilẹ̀ Olújì, ó kọ́kọ́ mí kanlẹ̀ pé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Ọlọ́run ṣọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rù ò ní bà mí.
Kò sí wàhálà, mo wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mọ́ mi kàn.
Torí Báíbù gan ti sọ pé, kí ni ó fẹ́ bá.
Ẹ kò mọ tí ó wù ẹ́ ló sọ. Ẹ wo àlejò mi jàre, ní obìnrin sí obìnrin, fara rẹ balẹ̀. O mọ̀ pé Ilẹ̀ Olújì ń ràn wọ́n sí ọ. Ní obìnrin sí obìnrin, orin wo gan òun ni ẹ̀ ń kọ? Ẹ mọ̀ pé oríṣiríṣi orin òun ni ó wà. Ẹlòmíì á sọ wípé jùjú lòun ń kọ, ẹlòmíì á ní àpàlà ni, ẹlòmíì á ní fújì ni, ẹlòmíì á ní tàkasúfèé ni, ẹlòmíì á ní orin ẹ̀mí ni. Irú orin wọn go ní pàtó òun lẹ̀ ń kọ?
Orin ẹ̀mí lèmi ń kọ.
Ó ti máa wá tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ?
Okay. Ọdún tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ tí mo lè sọ pé okay, mo mọ̀ pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ, ọdún 5 sẹ́yìn. 5 sẹ́yìn ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ.
Ṣé wàá mọ̀ pé wọ́n ní tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kó mólú, tí ò bá nídìí pàtàkì kan èèyàn ò ní ṣe nǹkan. Ṣé ó ti jẹ́ nǹkan tẹ́ ti ń ṣe láti kékeré tán ti bí yín tẹ́lẹ̀ ni, àbí ìgbà tẹ́ dàgbà lẹ wá nífẹ̀ẹ́ sí tẹ́ wá kọ́?
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, ìdí tó ṣe béèrè ìbéèrè yẹn ni wípé tẹ́ bá bi wọn, ẹlòmíì á ní àtọmọdún 7 lòun ti ń kọrin o, ẹlòmíì á ní inú ilé ìjọsìn lòun ti bẹ̀rẹ̀ o, ẹlòmíì á ní wípé òun ò kàn tiẹ̀ wò ó pé bóyá òun lè kọrin, èèyàn kan ló dẹ̀ sọ fún òun pé alágbájá ó sì lè kọrin o, ọdún báyìí ni mo ti bẹ̀rẹ̀ o, pé ṣùgbọ́n ọdún báyìí ni mo wá lè sọ wípé mo dá dúró lórí ẹsẹ̀ ara mi. Báwo ni ìrìnàjò tí yín ṣe jẹ́?
So gẹ́gẹ́ bí ìrìnàjò tèmi ṣe jẹ́, mo ti ń kọ orin láti ìgbà tí mo ti wà ní kékeré. Tẹ́lẹ̀ nígbà tí mo wà ní primary school, mo lọ CAC nígbà yẹn nílẹ̀ Olújì. So ọ̀gá akọrin wa ló wá tó ní kí n wá join choir àgbà, torí a ní choir àwọn ọmọdé, a ní tàgbà. Ló bá ní okay, ó ti tó àsìkò láti lè join choir àgbà. So láti ibẹ̀ yẹn lọ, mo máa ń join oríṣiríṣi choir, àwọn Ilẹ̀ Olújì for Christ choir, different choir like that. Mo máa ń join wọn. So àti ibẹ̀ yẹn mo ti ń bẹ̀rẹ̀ sí ní kọrin. Mo dẹ̀ ti ní àwọn ọ̀gá síwájú, àwọn bíi Yemi Favour, Bọ́sẹ̀ Àbídàkùn, Olúwatọ́lá Mike tí mo ti gbé fún láti kékeré mi títí tí ó pé mo dá dúró.
Nínú iṣẹ́ orin tí ẹ wá ń kọ yìí, àwọn òbí yín, báwo ni wọ́n ṣe rí orin yẹn sí? Ṣé wọ́n tẹ́wọ́ gbà á?
Ah, wọ́n support mi. Wọ́n fẹ́ràn iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n máa ń tì mí lẹ́yìn gan. Torí gbogbo ìgbà tí bá ń ṣe program, mo lè sọ àwọn gangan ló máa help me, they will sponsor my program. Kó tó dà pé àwọn ará ìta wọ́n wá, àwọn òbí tèmi ti máa ṣe kó tó dà pé àwọn ará ìta wá.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, ẹ sọ wípé Ìgbà tí ẹ̀yin dá dúró lẹ lè sọ wípé ọdún 5 sísìn òun ni ẹ dá dúró. Ǹjẹ́ iṣẹ́ orin nìkan òun lẹ̀ ń ṣe, àbí bóyá ẹ̀ ń ṣiṣẹ́ orin, ẹ̀ tún múṣẹ́ míì mọ́ lẹ́gbẹ̀ẹ́ tí ẹ̀ ń ṣe?
Mo ṣe ṣetán ní ilé ẹ̀kọ́ gíga ní ọdún tó kọjá ni, and I'm a microbiologist. Mo ṣe máa lọ fún àgùnbánirọ̀ ni, so mo mọ̀ pé tèmi bá ṣe yẹn, mo máa ṣiṣẹ́, bó iṣẹ́ orin mo ṣì ń ṣe báyìí.
Lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni mà.
Tọ́ ẹ Gbénga ti ṣe bẹ̀rẹ̀ wípé ìhà wo òun ni àwọn òbí yín ni wọ́n kọ sí iṣẹ́ orin ṣíṣe. Ní ṣẹ́rí lóòótọ́ mi ìdégò mi wá sórí ètò lónìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí mi bá lo ìgò ojú mẹ́rin, ẹ̀yin ará ilé mọ̀ pé bójójú méjì mi náà ni Òun ṣiṣẹ́, ìwọ ló mọ̀ ìwọ ni wọ́n kó wá.
Méjì ló kó wá.
Ojú mi jẹ́ rù mí, ojú méjì mi náà ṣiṣẹ́, torí bí mo ṣe wò yín ní obìnrin sí obìnrin, ọwọ́ mi lọ sí bíbá ẹ̀, ọwọ́ yín, ẹ̀yin ará ilé, torí mo mọ̀ pé àwọn ará ilé kan ti máa wò pé ẹ ó yẹ kẹ́ mọ̀ èmi máa ń já yín tán ni. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ni wípé gẹ́gẹ́ bí òrùka ìgbéyàwó tí mo rí ní ọwọ́ yín, bá fọ́jú gan jókòó síbí yóò mọ̀ pé ẹ ti ní ọkọ, wọn ti gbé yín ní ìyàwó. Ìyàwó ni ọkọ yín ni ó kọ sí iṣẹ́ yìí, ibi tí mò ń lọ gan-an
Ẹ ṣé fún ìbéèrè yẹn. Ọkọ mi tì mí lẹ́yìn gidigidi gan, 'cause nígbà tí mo lọ pinlẹ̀ sí ìlú Àkúrẹ́, àwọn gangan mo lè sọ wípé wọ́n trigger mi àti sọ wípé yes, mo máa máa ṣiṣẹ́ yìí, 'cause àwọn wọ́n ní studio, studio manager ni wọ́n. So wọ́n ti máa ń support mi láti ilẹ̀ Olújì kó tó dà pé wọ́n relocate sákúrẹ́. Wọ́n ti máa ń support mi gan. Gbogbo life tí mo máa ń ṣe, àwọn ló trigger mi àti bẹ̀rẹ̀. Gbogbo shout out tí mo máa ń ṣe, àwọn náà ló trigger mi àti bẹ̀rẹ̀. So he has been so supportive. Wọ́n ti máa ń tì mí lẹ́yìn gan. Ọkọ téèyàn fi ń tọrọ ọkọ ní ọkọ tí
Ah, orí mi wú, Olúwa o, let the single breathe. Ẹ jẹ́ káwa táwọn tí gbéyàwó ẹja mí, kí ló ṣẹlẹ̀?
Ẹ kò
Àwọn kan nù wọn sì ń bí wọ́n ń kì wọ́n. Ẹ wùwá re ẹ̀yin kan àtàǹpàkò ní júwe ọkọ mi ò dárúkọ.
Bẹ́ẹ̀ ni ọmọ tí wọ́n fi ń tọrọ ọmọ lèmi.
Ẹ Ọlọ́run wù ọ́.
Ọmọ kan bí one million.
Ẹ jọ̀ọ́ torí ẹ mẹ́nu bà nǹkan kan nísìnyí, ẹ sọ̀rọ̀ live, ẹ sọ̀rọ̀ shout out ẹ fún àwa báyìí tí ò yé live ń bò ní ọ̀pọ̀ ọ̀rọ̀ òun yé mi àti shout out tẹ̀ ń sọ kò yé mi.
Ẹ dúró.
Life tí mo ń sọ ni pé níparí oṣooṣù, like ọjọ́ tí oṣù bá parí, mo máa ń ṣe live program kan ní Facebook and Instagram. Mo pè ní Deliberate Marathon Praise, tó máa ń ní oríṣiríṣi topic, which is tag tọ́lọ́run bá fún mi àti ṣe. Mo dẹ̀ ti bẹ̀rẹ̀ láti ọdún 2 sẹ́yìn. Every month mo máa ń ṣe ní Facebook.
Ìparí oṣooṣù.
And to shout out tí mo sọ yẹn, bí atábárẹ́ni tó ń ṣe birthday, tó fẹ́ kíyàn birthday, a máa ń kọrin fún wọn, bóyá burial, anniversary, anything, àwa máa ń kọrin.
Tọ́, ilé bá wọn, bá wọn, ó ti yé mi, ó ti yé mi, Ó ti yé mi.
Ok, Tí a bá ka ọdún 2, 3, 4, 5 tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ orin lọ́kùnkúndùn, ní inú àwọn ọdún yìí, ṣé ó ti ní àwo orin tí ẹ gbé jáde? Àbí ẹ tí ì ṣe àwo orin kankan?
Mo ní àwọn singles tí ó wà lórí internet, but mi tí ní album.
Ẹ ti ṣe. Ẹ tí ní album? Ṣé wá ti àwọn singles tẹ́ ṣe yìí, ṣé ẹ ti ṣe fídíò ẹ̀ àbí audio náà ló wà?
Mi ò tí ì ṣe fídíò kankan nù wọn.
Kí ló dé tẹ̀ fi ti ṣe fídíò? Ibi tí irú àwa yìí wà, ṣé jó lẹ fẹ́ jó tá à ní jó ni? Ṣé légbè lẹ fẹ́ ṣe ni tá à ní ṣe ni? Kí ni ìdí?
Àgbẹ́kẹ̀lé Ọlọ́run, mo hope pé ìrànlọ́wọ́ máa wá.
Ìrànlọ́wọ́ á dẹ̀ dìde fún yín.
Mi ò fẹ́ ṣe fídíò tó jẹ́ pé àwọn èèyàn ò ní lè wò. Mo want the best, I want the best of the video, so à ń dúró láti rí
Ẹ take time yẹn ní sùúrù.
Ó dáa náà, Ó dáa náà, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ á dìde.
Àmín.
Àmín.
Jésù.
Ìrànlọ́wọ́ á dìde nínú iṣẹ́ yín. Kí wá ní ṣé ẹ ní àwọn àsọmọgbè tí wọ́n ń pè ní band pé tí ẹ fi ń kọrin?
Bẹ́ẹ̀ ni, bí bóyá àwọn tó ń ṣe légbè fún yín, bóyá wọ́n pè yín sóde nísìnyìí.
Ṣẹ́yìn nìkan lẹ máa lọ ní tẹ máa ní kí wọ́n fún yín ní iṣẹ́ àti backup lọ́hùn ní abẹ́ ní ti
Àwọn tó máa bá yín gbè, àwọn onílù ni o, àwọn onígángan, àwọn àbí ẹni tẹ́ bá ti bá pàdé níta náà ni ó bá yín ṣe?
Rárá o, mo ní àwọn elégbè, mo dẹ̀ láwọn tó mo ní band boys tó máa ń tẹ̀lé mi in case tó máa ń pè wá sí bóyá wọ́n fẹ́ ṣe wedding, wọn ní ká lọ kọrin, bó ṣe máa ń pè wá. So mo láwọn tó ń tẹ̀lé mi, mo ní band boys.
Ìbéèrè tèmi wá fẹ́ béèrè nísìnyí ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ nísìnyí pé tán bá pè yín, irú àwọn ibo lẹ ti máa ń kọrin? Torí ẹ máa ráwọn olórin ẹ̀mí míì, wọ́n máa ní yàtọ̀ sí òde tó ti jẹ́ inú ilé ìjọsìn àwọn ò ń lọ. Àwọn míì á ní wípé yàtọ̀ sí ti ilé ìjọsìn, bóyá ẹ fẹ́ ṣòkú àgbà ni, bóyá ẹ fẹ́ ṣègbéyàwó ni, bóyá ẹ fẹ́ ṣọjọ́ ìbí ni, ẹ fẹ́ ṣe ìṣílé ni o, tán bá pé àwọn, àwọn máa ń kọrin. Irú àwọn ibo lẹ ti máa ń kọrin?
Èmi máa ń kọrin níbi tó máa ti pè mí sí, but èmi ò kí ń kọrin ní club house. Kò síbi tí mi ti lè kọrin, kì í ṣe church nìkan mo ti máa ń kọrin. Ẹni tó bá ń ṣògo òkú àgbà tó bá pè mí, máa kọrin, but máa jẹ́ kó mọ̀ pé gospel lèmi ń kọ, mi ò kọrin takasúfèé Níbẹ̀ mi ò kọrin ayé, gospel gangan lèmi ń kọ.
Ẹ kọrin ayé.
Má pè wá sí wedding, òkú àgbà, anyone, àwa máa lọ.
Bá ti máa jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí báyìí làwa ń kọ.
Báwo lẹ ṣe wá ń ṣe ọ̀rọ̀ owó? Torí Bíbélì gan sọ wọ́n ní owó òun ni kẹ̀kẹ́ ìyìn rere. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n béèrè lẹ́ẹ̀kan wípé ṣé ẹ ní iṣẹ́ míì tí ẹ̀ ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin? Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ní àwọn àlejò tó jẹ́ olórin ẹ̀mí bíi tiyín, ẹ máa gbọ́ tí wọ́n máa ní wípé à, tó bá ti di ọ̀rọ̀ tí owó ó le, wípé ẹlòmíì á máa ní wípé Ẹ̀hẹ́n, wípé ẹlòmíì á máa sọ wípé ẹ ṣe bọ́lọ́run ló ń ṣe é fún, Ọlọ́run ló ń ṣe é fún àwọn tó ń tẹ̀lé yín lẹ́yìn, ẹ sanwó fún wọn.
Owó ló dẹ̀ ń bojú ọ̀rẹ́ jẹ́.
Àwọn tó ń lùlù ni, àwọn tí ó ń bá yín gbérin ni, ẹ sanwó fún wọn. Àti wípé ó láwọn band míì tó jẹ́ pé kì í ṣe pé wọ́n ti ní irinṣẹ́ tiwọn, wọ́n tún lọ fowó yá irinṣẹ́ ni. Ọ̀rọ̀ owó nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, báwo lẹ ṣe yanjú ẹ̀?
Ọ̀rọ̀ owó nídìí iṣẹ́ tá à ń ṣe yìí, ó lágbára díẹ̀ lóòótọ́. Torí ìgbà míì a máa lọ outing, owó tó máa fún wa kò lè tó gbé wa, kò tó mọ́tò tá a fi dé bẹ̀, débi tá a máa fi sọ pé a fẹ́ padà bọ̀.
Wá débi tẹ́ fi padà.
Àwa ò ní sọ̀rọ̀, ṣá máa sọ̀rọ̀, àní sọ̀rọ̀ bọ̀ àpò ara.
Kí ló dé tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀?
Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀? Torí tá a bá sọ̀rọ̀, wọ́n máa take it for another thing.
Ṣé ẹ̀yin ò wá rò wípé tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá ń ba lọ báyìí, tán fi mọ́ lọ yín lọ náà nù? Torí àwọn àgbà náà bọ̀ ó, wọ́n ní téyín ò bá ní gbà lólówó, tálíkà ló ti ń kọ́ lónìí ṣe kọ̀ọ̀kan nu wa ní tálíkà.
Lólówó, tálíkà ló
So wá nìkan náà táwa náà máa ń ṣe báyìí. Tó bá ti wá pè wá sí program, àwa béèrè lọ́wọ́ wọn pé kí lẹ ní fún wa. So tó bá máa wà okay fún àwa, okay ká béèrè pé ṣé èmi nìkan lẹ fẹ́ kó wá, àbí ẹ fẹ́ kí n kó àwọn band boys mi kí n kó wá? Tó bá wá dáhùn pé wọ́n fẹ́ ká kó gbogbo band boys, àwa máa béèrè pé kí lẹ̀yin ní fún wa. So àwa máa mọ̀ pé okay, nǹkan báyìí báyìí ò lẹ ní ìtì ní fún wa, máa mọ̀ bá ṣe máa shuffle ẹ̀ láàárín ara tí ò ní di gbọ́mi sí omi ò tó láàárín àwa méjèèjì. Bá ṣe ń ṣe nìyẹn. And again, nípa programs tá a máa ń ṣe ní ọ̀rọ̀ owó nípa tìyẹn, ó máa ń ṣòro náà gbà mí torí kí n gbogbo ìgbà ni àwọn èèyàn máa ń support wa. Most times tá a rí èèyàn support àbí monthly program tí mo ní mo máa ń ṣe yìí, mi kì í ṣe gbogbo ìgbà mo máa ń rí èèyàn support mi. Ọlá ọkọ mi àti ọlá Ọlọ́run ni mo fi máa ń ṣe gbogbo kíni torí studio ọkọ mi mò ń lò, kò dé ń gbowó bóyá pé a fẹ́ gbowó data o, kò kí ń gbà lọ́wọ́.
Lẹ fi ń mí. Ẹ bọ́ gbà ẹ padà gbà bẹ́ẹ̀ bá délé.
Wọn kì í gba gbogbo yẹn lọ́rùn tí wá ní pé ká kọ̀ settle ìfọwọ́sowọ́pọ̀ èmi àti ẹ̀. A máa settle àwọn boys tó bá wá ṣiṣẹ́ fún wa, owó ọ̀kadà wọn àti guest artist táwa bá gbé wá, owó tá a máa fún wọn.
Ó dáa náà, àlejò wa, gẹ́gẹ́ bí obìnrin tí ẹ jẹ́, ẹ dẹ̀ mọ̀ pé obìnrin tajà ju ọkùnrin lọ. Torí bóyá ẹ lọ sí
Kí ló dé tóbìnrin, ẹ má bínú àlejò wa, kí ló dé tóbìnrin tajà ju ọkùnrin lọ?
Obìnrin tajà ju ọkùnrin lọ.
Lọ́nà wo?
Tèmi àti ẹ bá jáde nísìnyí, àwọn mélòó lá ní
Orójú mi sí, ṣé òun àìní
Ó tiẹ̀ wá ṣe kò ṣe, wọ́n á ṣàṣe sí wọ̀ ju èmi lọ.
Wọ́n ló mọ̀ ṣe bó jáde yẹn tán ṣe sìsìsìsì.
Ó dáa, wọ́n á ṣe
Mọ́ ó jájá ni. Béèrè béèrè tó béèrè.
Ó dáa náà, tí ẹ bá lọ sí òde eré tí ẹ lọ kọrin, bóyá nígbà tí ẹ wá dé bẹ̀, ìgbà tí ẹ kọrin tán, àwọn olólùfẹ́ yín wá bá yín wípé ṣé àwọn lè rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tó jẹ́ nọ́mbà yín. Nítòótọ́, ọ̀tọ̀ ni nǹkan tí ẹ̀yin máa rò pé àwọn olólùfẹ́ wa ni.
Pé wọ́n fẹ́ pè mí sí iṣẹ́ ńgbà míì.
Dandan náà ni ẹ máa fi nọ́mbà yín sílẹ̀ fún wọn pé wọ́n lè fẹ́ pè yín ṣiṣẹ́, kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ẹ máa délé lẹ́yìn ọ̀rẹ̀yìn, bóyá àwọn tó gba nọ́mbà yín, ọ̀tọ̀ ni nǹkan tó tún bá yín sọ tó ń jọmọ́ bóyá bí fífẹ́ àbí bí nǹkan míì. Báwo ni ẹ ṣe ń ṣe ìyẹn sí gẹ́gẹ́ bí ẹni tó ti ní ọkọ nílé?
Okay. Èmi tó bá béèrè nọ́mbà mi lẹ́yìn gbogbo nǹkan tá a bá lọ ṣe, mi ò kí ń fi nọ́mbà tèmi sílẹ̀ directly bẹ́yẹn. Ìgbà míì nọ́mbà ọkọ mi ni mo máa ń fi lẹ̀. So tó bá message ọkọ mi, tẹ́ni ẹ wá ń sọ nǹkan tó yẹ kó sọ, 'cause tó bá message ọkọ mi, ọkọ mi ò kí ń present ara ẹ̀ bẹ́ẹ̀ pé bí ọkùnrin ló ń sọ̀rọ̀. Wọ́n máa mọ̀ pé wọ́n rò pé èmi nìkan ló ń bá sọ̀rọ̀ at that moment. So tó bá ti ń sọ nǹkan mi, ó máa carry me along. And there's nothing we do about that. A kò máa pa ẹni yẹn, a máa pàtì, a máa fi wọ́n sílẹ̀.
Sáyé tí ẹ.
Sáyé tí ẹ.
Ó dáa náà.
Yàtọ̀ sí Olúwagbénga ní sùúrù, yàtọ̀ sí torí ọ̀rọ̀ owó yìí ó mú mú láyà tèmi torí lọ́dọ̀ tó àkọ́kí ń gbéraga ni.
Mo ti sọ bẹ́ẹ̀, mo ní obìnrin tajà ju ọkùnrin lọ.
Àlejò wa, nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé àwọn tí inú ilé ìjọsìn nìkan lẹ mẹ́nubà wípé ẹ máa bi wọ́n wípé kí ni nǹkan tó ní fún yín. Tó bá jẹ́ òde ni wọ́n pè yín sí, bóyá a fẹ́ ṣòkú àgbà ni o, a fẹ́ ṣọjọ́ ìbí ni, a fẹ́ ṣègbéyàwó ni, a fẹ́ ṣe ìṣílé ni, ibẹ̀ náà pè yín sí. Bó lẹ ṣe máa ń ṣe? Ìdí tí mo ṣe béèrè ni wípé ọ̀pọ̀lọpọ̀ ìrírí òun làwọn olórin máa ń rí. Àwọn míì á sọ fún ẹ wípé ṣebí tó bá wá, tó bá kọrin, wọ́n máa ná ẹ lówó lójú agbo. Ní tó túmọ̀ sí wípé èmi tí mò ń pè ọ́ bọ̀ kì í ṣe pé ń fún ọ ní nǹkan kan. Ǹjẹ́ bí ẹ ṣe máa ń ṣe nìyẹn pé tó bá ti jẹ́ party ojú agbo tẹ máa lọ kọrin fún wọn tí ì ṣe ilé ìjọsìn, pé owó tí ẹ mọ̀ pé ẹ máa rí ń bẹ̀ òun lówó tán bá ná yín lójú agbo, àbí Bóyá ẹni tó pè yín ṣeré, ó máa fún yín lówó, tó sì jẹ́ pé tẹ́ bá rí lójú agbo náà, àjẹmọ́nú ti yín ni, àbí bóyá ó ti ní iye tẹ́ ẹ ti là kalẹ̀ pé tó bá jẹ́ ọjọ́ ìbí ni, iye báyìí ni, tó bá jẹ́ ìgbéyàwó ni, iye báyìí, bó jókòó àgbà ni, iye báyìí ni. Bó lẹ ṣe ń ṣe yìí?
Ẹ ṣé fún ìbéèrè yẹn. Báwa ṣe ń ṣe tiwa lélẹ̀, tá bá rẹ́ni tó pè wá fún òkú àgbà, birthday, wedding, àwa máa ń béèrè lọ́wọ́ wọn, irú irinṣẹ́ wo lẹ fẹ́ ká kó wá síbẹ̀, torí àwọn engineer táwa náà máa ń gba irinṣẹ́ lọ́wọ́ wọn, wọ́n máa ń gbé owó lórí nǹkan.
kó wá owó lé yín.
Táwa máa béèrè lọ́wọ́ wọn, ṣé half set, full set or jumbo lẹ fẹ́ ká kó wá sí ibi tẹ́ ti fẹ́ ká kọrin? Nǹkan táwọn bá fẹ́ ló máa jẹ́ ká fún wọn ní price.
Tó bá wá jẹ́ àwọn tí ó mọ̀, torí bẹ́ẹ̀ ṣe pé jumbo sí, èmi ò mọ̀ tí ń jẹ́ jumbo.
Ẹ jumbo pé irinṣẹ́ yẹn ò ní fi bẹ́ẹ̀ pọ̀. Kò ní fi bẹ́ẹ̀ pọ̀, ó depend lébi tó bá ti fẹ́ ṣe. A kò máa béèrè wọn pé irú iṣẹ́ wo lẹ ṣe fẹ́ kí irinṣẹ́ yín kó ṣe gbìgbìgbì bíi tàwọn celebrity yẹn, ṣe fẹ́ kó ṣe gbìgbì bẹ́ẹ̀. So nǹkan tó bá fẹ́ làwa máa ṣiṣẹ́ lé lórí. And again, owó táwa bá wá pa lójú agbo, torí ẹlòmíì wọn ò kí ń lè sanwó. Wọ́n sọ pé ṣèbí kì í ṣe celebrity, wọ́n prefer kan gbé celebrity kan sanwó ńlá fún àwọn celebrity ẹ̀jọ̀ àwa tá a ṣe ń bọ̀ yìí.
Ibi kan sì làwọn di celebrity ọ̀nà ti bẹ̀rẹ̀.
Ẹ̀hẹ́n, àwa tá a ṣe ń bọ̀ yìí, wọ́n gbà kọ́kọ́ fún wa lówó instrument yẹn. So owó táwa bá wa pa lójú agbo la fi ń settle àwọn boys. Ìgbà míì ga wa gan fúnra wa lè má rí kankan. Ká ṣáà tiẹ̀ make sure pa settle àwọn boys kan máa lọ. Kò dẹ̀ ní tó wọ́n gbà mí kò tó owó tí ò tó owó la máa ń pa ńgbà mí bọ̀. To the glory of God, ká ṣáà lè dé
Ìbéèrè ṣì pọ̀ ní àárín ọ̀rọ̀ olówó déhùn, ṣùgbọ́n wọ́n máa ní kò kí ń da kí tọ́ gbẹ lẹ́nu. Nítorí náà mo fi owó àti ọmọ mo fi dín yín lẹ́nu. Bí n bá fẹ́ já dídí dín yín lẹ́nu, ẹ jẹ́. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ rèé mú mi. Ńgbà bá padà dé, àmọ́ tẹ̀síwájú. Ẹ má gbé kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń ṣe ẹ̀rọ amóhùnmáwòrán yín, orí ìkànnì Kaftan Television Yorùbá, ibi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ibẹ̀ náà ni ẹ já sí. Ẹ má mikàn, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ gbádùn ètò lọ. Wọ́n lẹ́ni bá dé bómi ìṣanwọ́, orí nǹkan dé bá, ìtẹ̀sí dé bá, ojú omi ìṣanwọ́ lọ. Kí wá nìkan tá a ti ń ṣe ní àtàárọ̀, abala tá fi ká ẹsẹ̀ ètò òun náà ni àwa mi tí a ti ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa tó jẹ́ olórin ẹ̀mí. Ẹ̀yin náà ẹ bá ẹ ṣe kí ni, ẹ máa bá wa ká lọ. Ẹ kú atótónu àtàárọ̀, àlejò wa. Owó àtọmọ tí mo fi dín yín lẹ́nu, mo ti gbà padà.
Àlejò wa, kú ìjókòó. Àlejò wa, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tí a ní tí a fẹ́ béèrè, ṣùgbọ́n torí ìjọba àkókò, a fẹ́ ṣe ní kọ́mọ́kọ́mọ́kọ́mọ́. Ta ni ó jẹ́ bí ẹni tẹ́ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú iṣẹ́ orin?
Ẹni tí mo wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe nínú iṣẹ́ orin, Mummy Tọ́pẹ́ Àlàbí, Àpèkẹ́ Ọlá àti Adéyínká Aláṣẹrù pẹ̀lú Yẹmí Favour. Àwọn mẹ́rin yẹn ni mò ń wò.
Èwo nínú wọn lẹ ti láǹfààní àti bá pàdé?
Ah, mo ti bá Yẹmí Favour pàdé. Mo hope kí n bá Tọ́pẹ́ Àlàbí, Adéyínká Aláṣeyọrí àti Àpèkẹ́ Ọlá, kí n bá wọn pàdé lọ́jọ́
Mo lérò pé ìlú Àkúrẹ́ náà ni Adéyínká Aláṣeyọrí yẹn wà.
Rárá o.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ó dáa náà, ara àwọn ìbéèrè tí mo tún fẹ́ bi yín ní kọ́mọ́kọ́mọ́ ni pé nínú àwọn orin yín tí ẹ ti kọ tí ẹ jẹ́ tó jẹ́ single yẹn, torí mo fẹ́ fún yín láǹfààní ìṣẹ́jú 2 kí àwọn ará lè gbóhùn yín. Kí ni àwọn àkórí ẹ̀?
Mo ní Ìmọ́lẹ̀ Ayé Dé, mo dẹ̀ ní Arúgbó Ọjọ́. Mo ní eléyìí tí mo ṣe fún àwọn ìyá ìyá mi.
Ó dáa, nínú gbogbo àwọn nínú àwọn tí ẹ ti mẹ́nu bà, èwo lẹ fẹ́ràn jù lọ tó jẹ́ pé ẹ kúndùn kẹ́ máa kọ lóòrèkóòrè?
Ìmọ́lẹ̀ Ayé Dé mo
Ìmọ́lẹ̀ Ayé Dé.
Ìmọ́lẹ̀ gbọ́dọ̀ dé níbi tá a bórílẹ̀-èdè Nàìjíríà
Bẹ́ẹ̀ni, ó gbọ́dọ̀ dé, ìmọ́lẹ̀ gbọ́dọ̀ dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Kí gan tí ẹ lẹ rò tẹ́ fi sọ ní ìmọ́lẹ̀?
Kí ló fa ìmísí orin ọ̀hún?
Ó ní program kan tó máa ń ṣe ní ilé Olújù for Christ. Ṣe mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ pé mo pẹ̀lú àwọn choir wọn. So wọ́n fún wa ní team yẹn pé ká lọ ṣiṣẹ́ lórí team yẹn ká tiẹ̀ lè fi kọ́ wọn lórin. So yẹn ló bí orin yẹn jáde. Mo ṣe kọ orin yẹn.
Ó yá, ní àárín ìṣẹ́jú 2 péréte, orí kí àwọn aráalé má rò pé à ẹbẹ̀ ní olórin lẹ́ni yìí ni, kí ló wá dé tí wọ́n ń kọrin. Ẹ jẹ́ gbóhùn ẹnu ẹ̀ láàárín ìṣẹ́jú 2 torí àkókò.
Ìmọ́lẹ̀ ayé dé, olùtùnú dé, ẹ jẹ́ ká yọ̀ àti rí iye. Ìmọ́lẹ̀ ayé dé, olùtùnú dé, ẹ jẹ́ ká yọ̀ àti rí iye. Jésù tún sọ fún wọn wípé èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yìí yóò ní ìmọ́lẹ̀ ayérayé. Bẹ́ẹ̀ lolúwa wí o, ẹ jẹ́ ká yọ̀ àti rí iye.
Ìmọ́lẹ̀ ayé dé, olùtùnú dé, ẹ jẹ́ ká yọ̀, àti rí iye. Ó ní wá, wá sọ́dọ̀ mi, èmi ó fún ọ ní ìsinmi, ìsinmi ayérayé. Òun nìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ayé, wá gba ìmọ́lẹ̀. Jésù nìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ayé dé, olùtùnú dé, ẹ jẹ́ ká yọ̀, àti rí iye. Àwa máa ti rí iye, àti rí iye. Jésù gangan nìyẹn nínú wa, àti rí iye. You are the light, your word is the light to my feet, àti rí iye. Ọ̀rọ̀ rẹ ló mú mi yè títí ayérayé, àti rí iye. Àwa máa ti rí iye nínú rẹ, àti rí iye.
Sórí wọ́n ṣe ń kọrin, ṣe ló dàbí pé Ìyá Ṣọlá Allyson ló jókòó.
God bless you.
Amen, ma.
Kí ló dé? Ah ah, ṣe ló dàbí kí n máa lá ẹnu yín. Ṣé rí àdúrà tí mo kọ́kọ́ fẹ́ gbà fún yín tó wá láti inú ọkàn mi sí yín, ayé ò ní mú yín lóhùn.
Ìmọ́lẹ̀ ayé dé. Àmín.
Gbogbo ibi tẹ́ ẹ sì ti ń wo Olódùmarè kò ní díbàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín Jésù. Àmín Jésù.
Nítorí ṣé rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa ní olórin òun ni àwọn, ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ kí ayé mú wa o. Tẹ́lómi bá lanu, ayé lè mú un lóhùn lọ. Orí ọ̀fẹ́ òun lèèyàn ń rí gbà tá a fi máa sọ wípé alanu akọrin. Ọ̀tọ̀ tó wà ní kó o kọrin, ọ̀tọ̀ ní kí orin yẹn ní ìmísí, ọ̀tọ̀ ní kí ayé gbọ́ orin yẹn kí inú wọn dùn. Bẹ́ẹ̀ ṣe ń kọrin, ṣe ló dàbí pé Ìyá Ṣọlá Allyson òun ló jókòó. Ṣé wá rí ju ibi tí wọ́n mọ Ìyá Ṣọlá Allyson dé, wọ́n máa mọ̀ yín jù bẹ́ẹ̀ Ayé máa mọ̀ yín, ògo yín máa tàn káàkiri láṣẹ
Jù bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó dẹ̀ ń wù yín náà lọ tún máa wo ẹlẹ́dàá yín.
Bẹ́ẹ̀ni. Ìyìn bẹ́ẹ̀ ṣe wá ń wòran yín, ká sọ wípé bí ọdún 5 sísìn, ibo lẹ lérò pé
Má jẹ́ ká sọ báyẹn, torí Ọlọ́run gan sọ pé kò sí àsìkò tó wùn ò lè dé.
Tọ́.
Ó lè dé lọ́la, ó lè dé ní wákàtí ibi tá a wà yìí lórí ètò yìí. Ibo lẹ tiẹ̀ ti ríra yín ní àkókò lẹ́yìn àkókò tá a wà yìí?
Lẹ́yìn àkókò tá a wà
Ibi tí mo ti ń ríra mi lẹ́yìn
Èmi ò sọ pé kéèyàn máa fún yàn lọ́dún 5 4, ó dàbí ẹni pé wọ́n set time fún yàn ni ó lọ fà á, ṣùgbọ́n àkókò tí a wà yìí.
Mo máa fi ẹnìkan ṣe àpèjúwe nǹkan tí mo fẹ́ sọ. Lánàá, Adéyínká Aláṣeyọrí ṣe birthday. Mo kọ̀ wo live tó ṣe, mo rí pé wọ́n fi mọ́tò ńlá kan, wọ́n fi ṣe birthday gift kan. Mo wá ń sọ nínú ọkàn ara mi pé wọ́n Ọlọ́run, ọjọ́ kan náà èmi náà máa débi tí wọ́n máa yìí dé. Mo máa kọjá abẹ torí mo mọ story wọn. Àwọn wọn gba tó ń sọ story wọn, mo feel touched pé ah, ibì kan dẹ̀ ni wọ́n máa yìí ti bẹ̀ pẹ̀lú bọ́n ṣe máa ń bó wọn still síbẹ̀, ògo yẹn sì ń fọ̀hún. Sẹ́mi náà rírí àmì nípò wọn, mo dẹ̀ mọ̀ pé mo máa jù wọn lọ lọ́jọ́ kan. Mo ṣe rí lánàá yẹn pé wọ́n lọ́ ẹlẹ́dàá, mo ṣáà rí nǹkan tó wù mí báyìí. Ọlọ́run jọ, jẹ́ káwọn èèyàn náà péjọpọ̀ kán máa celebrate bọ́ yẹn celebrate woman. So mo rí àmì nípò ibi gíga, bí iwájú ibẹ̀ mo ti rí àmì any moment from now.
Ọlọ́run àwa ṣe yín lẹ́nu iwájú, kò ní ṣe yín ní èrò ẹ̀yìn. Ẹ ká wá wo nǹkan tó ń pè ní orin ẹ̀mí yẹn, gospel music, ní orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Ipò wo lẹ́tẹ̀ ibi tá a ti bá dé báyìí nísìnyí, ipò wo lẹ rò pé Orin ẹ̀mí ó wà lórílẹ̀-èdè yìí?
Century tá ti ibi táyé tó ti dojúrú dé? Ẹ̀mí.
Ṣé ó lọ sí ipò wájú ni àbò ń jó àjò rẹ̀ Àbó wà lójú kan?
Àbó wà lójú kan?
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo pé àwọn olórin ẹ̀mí bọ́. Èmi o, kì í ṣe gbogbo orin ló máa ń move mi. Ó láwọn orin tó máa ń ka mi lára àti gbọ́. Kì í dẹ̀ ṣe gbogbo ìgbà lèèyàn á máa sọ pé òun fẹ́ ṣe gbìgbìgbì. Most of àwọn olórin tó ń pera wọn lólórin ẹ̀mí lénìí, wọ́n ti turn it upside down.
Wọ́n ti dojú ẹ̀rú, wọ́n ti dàpọ̀.
Wọ́n ti dojú ẹ̀rú, Wọ́n dẹ̀ ń kó gbogbo wa mọ́ra. Ìgbà míì ẹlòmíì akọrin kò ní ní mi sí akọ rí gbìgbìgbì, ijó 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 nìkan la máa jó. Wà délé, wà sì gbàgbé pé ó lọ bì kan. Wà kọ́ ṣáà máa rántí pé ẹnìyẹn ní voice, but kí ni nǹkan tó rí dìmú nínú ministration ènìyàn?
Tó rí mú bọ̀.
So ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí ló ti da gbogbo ẹ̀ mọ́ra léni.
Wọ́n ti dà pọ̀.
Àmọ́ èyí tó ń jẹ́ olórin ẹ̀mí, àmọ́ orin tó ń kọ gangan mọ́. Wọ́n ń kọrin Jésù o, mi ò sọ pé wọ́n kọrin Jésù bọ̀, gbogbo àwọn kárí mi gbogbo ọ̀rọ̀ ajé Wọ́n ti ẹ understand, kẹ́ máa fi àwọn orin secular music yẹn kẹ́ máa gbé wọnú orin Jésù, kẹ́ ti remix ẹ̀.
Bí àwọn ọ̀rọ̀ ayé wọ́n ti dà mọ́. Kẹ́ máa gbé wọnú orin Jésù.
So àmọ́ it's uncalled for. So orúkọ bẹ́ẹ̀.
Àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn tó jẹ́ olórin ẹ̀mí tó ń ṣẹ̀ ń bọ̀, pé ọ̀nà tó lè tọ̀ àti bọ́n ṣe lè rìn?
Pé wọ́n ti ẹ̀ṣẹ̀ ń dìde.
Nǹkan tèmi á sọ ni pé ká fi Ọlọ́run ṣáájú ní gbogbo nǹkan tá a bá ń ṣe. Anything téèyàn bá fẹ́ ṣe, bíi concert, anything, make sure pé Ọlọ́run fún ẹ ní go ahead pé kò ṣe. Má sọ wípé Ẹ̀hẹ́n, má sọ wípé torí pé ẹni yìí ń ṣe, mo fẹ́ lọ ṣe tèmi, because o mọ reason why tóun fi ń ṣe tiẹ̀, o mọ àṣírí tó wà níbẹ̀ tó fi ń ṣe tiẹ̀.
Ẹni pé èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ gbàdúrà sí i.
So make sure pé ìwọ náà gbàdúrà, o gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kó tó dà ipò máa máa ṣe.
Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni wípé wọ́n ní tibitire òun la dá ilé ayé. Ní àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ọjọ́ wo ni inú yín bàjẹ́ jù tó jẹ́ wípé ẹ wò ó wípé mi ò rò pé mo fẹ́ ṣiṣẹ́ orin yìí mọ́?
Ah, ọjọ́ tí inú mi bàjẹ́, ọdún tí mo bẹ̀rẹ̀ 7 days marathon praise tí mo máa ń ṣe every December, ìgbà yẹn ni mo rò pé kò sọ́nà fún mi mọ́, torí gbogbo ẹ ti fẹ́ dojúrú. A dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ program lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn gan lè máa tọkọ mi tún wá ń jà. Ẹni tí mo tún sọ pé ó máa ní olùrànlọ́wọ́ mi, ìjà tún wá gbé wa. Mo kàn sọ fún ẹ wo, mi ò ṣe mọ́, ó ti sú mi, mi ò ṣe mọ́. Àwa náà wá ti ń pe gbogbo àwọn tá a ti sọ pé a máa ṣe, mo wá ń pè wọ́n ẹ̀kọ́ pé mi ò ṣe program mọ́. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bá wa borí ẹ̀, a padà ṣe program yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ní ìdàkejì ẹ̀, Ọjọ́ wo nínú yín dùn jù nídìí iṣẹ́ orin tẹ́ ń ṣe?
Ìdàkejì ìbéèrè tó béèrè.
Ọjọ́ tínú mi dùn jù níṣẹ́ orin tí mo ṣe, program tí mo ṣe last year, 7 days monthly praise tí mo ṣe last year, ọjọ́ yẹn ni mi dùn, torí ọjọ́ yẹn lọkọ mi dídì sọ fún mi pé mo wú òun lórí. Wọ́n kì í sọ o, wọ́n lè máa wòran wọn, wọ́n jẹ́ nìkan Ah, wọ́n jẹ́ nìkan tó jẹ́ wípé he will not tell you pé, "Ah, mo like nǹkan tó kọ," but wọ́n máa wù ẹ́.
Ẹ mọ̀ ọkùnrin ní ìgbéraga.
Most time tí bá lọ studio lọ record, shout out, ṣe báyìí, má ṣe bẹ́lẹ̀, ṣe báyìí, má ṣe bẹ́lẹ̀, màá ní wọ̀ lọ́rùn. Ọjọ́ wo gan mo fẹ́ tẹ́, mo fẹ́ tẹ́ ara lé mi yìí lọ́rùn?
Mo fẹ́ tẹ́
But ọjọ́ tí mo ṣe program yìí last, wọ́n dìde sọ ni wọ́n ní mo wú àwọn lórí, pé wọ́n like nǹkan tí mo ṣe léni. Ọjọ́ yẹn nínú mi dùn jù láti ìgbà tí mo ti ń ṣe.
Ọlọ́run ṣe o. Ṣé ní ara nǹkan tí mo tún wá fẹ́ béèrè nípa ọ̀rọ̀ oṣù lówó kò ṣe olówó dé, òun náà ni wípé ká sọ wípé àwọn tẹ́ sọ pé ẹ máa ń gba irinṣẹ́ ní ọwọ́ wọn, ǹjẹ́ ó lọ́jọ́ kan tó ti jẹ́ wípé wàhálà ti ṣẹlẹ̀ rí láàárín ẹ̀yin àtàwọn tẹ́ ń gba irinṣẹ́ lọ́wọ́ wọn, àti wípé àárín ẹ̀yin àtàwọn tẹ́ àwọn band boys yín, ṣé wàhálà ti ṣẹlẹ̀ rí? Torí mo rántí pé ẹ mẹ́nu bà nǹkan lẹ́ẹ̀kan wípé ìgbà míì owó tẹ́ máa ń fún wọn gan kò tó. Ẹ wá ẹlòmíì ó sì sọ pé, "Ah, kí ló ṣẹlẹ̀ ló lélẹ́yìí, kíní kan kankan." Ṣé irú ẹ̀ ti wáyé rí?
Ó ti wáyé rí dáadáa. Ní ọdún 2 sẹ́yìn, ó ní woman kan tó gbé mo lọ kọrin fún àwọn tó ń ṣe wedding ní ìlú Ọ̀rẹ́. So ibẹ̀ yẹn náà, woman yẹn event planner ni wọ́n. Ibẹ̀ ló ti wá gba nọ́mbà wa, ó ṣáà bá mi sọ̀rọ̀. So wá ní pé wọ́n ní òkú kan tó ń ṣe event planner, wọ́n fẹ́ ṣòkú, ó fẹ́ kí wọ́n kọrin nílùú Ìrèlè as olórin tó máa gbé fún ọjọ́ yẹn. So mo wá ní pé kò sí problem, but iṣẹ́ orin wa yìí, ó máa ẹ máa need àti sanwó sílẹ̀ káwa náà book lọ́dọ̀ engineer kó tó dàbí pé date ẹ máa wà fix tá à ní irinṣẹ́ gbà. Mi dẹ̀ nílé kó irinṣẹ́ látàkùrẹ́, mo máa need àti gba irinṣẹ́ láti ibẹ̀ yẹn. So wá ní okay, ó wá ń fò ní dọ́là, kò send owó, ó dẹ̀ fẹ́ kémi wá kọrin. Èmi àwa gan la tún fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ disturb wọn.
Kọ́ disturb.
Wọ́n wá send owó sásìkò tó jẹ́ pé ẹni tó fẹ́ kó irinṣẹ́ fún wa ó ti book gbogbo iṣẹ́.
Wọ́n ti
Àwa ń try àti find possible means àti rí. So mo ṣàpè wọn pé ẹ wò máa, kò sí bá a ṣe fẹ́ ṣe kinní yìí mọ́ o. Date tán tí wọ́n fún wa, wọ́n tún wá ní wọ́n change ẹ̀, wọ́n sọ fún mi pé wọ́n change date. Ó wá bọ́ sí later, wọ́n sì wọ́n sọ fún mi. Ó wá dìjà láàárín èmi àti wọn. She spoke horribly to me pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, pé báwa ló ní ṣe máa ṣe nìyẹn. Ah, to the glory of God, aṣáàdówó wọn padà. So ó tún wá ní nǹkan táwa náà lọ nílẹ̀ Olújìngbà kan, owó tá a pa ń bẹ̀ ò tówó. Àwọn boys wa bàtà máa settle, wọn kàn ń sọ̀rọ̀ sí wa. Ọkọ mi ní manager màá, wọn ló máa ń settle àwọn boys. Ojú mi ìbílẹ̀ lọ́ ṣe ń sọ̀rọ̀ sọ́kọ mi. So different things láti come across. Wọ́n á sọ̀rọ̀ sí wa bọ̀, kí la fẹ́ ṣe? À ń mú mọ́ra nítorí àmọ́ wípé àwọn ìyà tó wà nínú pé a máa déwájú là ń rí yẹn. Ó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ọlọ́run wa gbé yín lékè, á dẹ̀ gbé yín tẹ̀síwájú nínú iṣẹ́ orin yìí.
Àmín, àmín, Èdùmàrè.
Kó tó tiẹ̀ di pé ẹ máa lọ ní orí ètò, ṣe ní ọ̀rọ̀ ìyànjú kan fún àwọn olólùfẹ́ yín tó ń wò yín káàkiri ilẹ̀ adúláwọ̀ ní òwúrọ̀ yìí?
Ọ̀rọ̀ ìyànjú tèmi máa sọ ni pé bí gbogbo nǹkan ṣáà ti lè le koko ní Nàìjíríà, ẹ jẹ́ á ní sùúrù, ká má kánjú. Daddy mi máa ń sọ nǹkan kan fún mi ìgbà tí mo ṣetán iléèwé ẹ̀kọ́ gíga. Daddy mi pè mí nígbà tí mo send result mi sàn, wọ́n ní ọmọ máa bọ̀, pé mo ti ṣetán báyìí, pé kí n má fi ìkánjú wá ohunkóhun nílé ayé, kí n dúró de àsìkò Ọlọ́run. So nǹkan tèmi náà máa sọ fún àwọn olólùfẹ́ wa tó ń wò wá ní gbogbo ibikíbi pé àsìkò Ọlọ́run ló ṣe kókó, ká ní sùúrù, ká má fi kánjú wá ohunkóhun, torí ohunkóhun tá a bá fi kánjú wá, ohunkóhun tá a bá lọ gbà lọ́wọ́ èṣù kì í last.
Ẹ jẹ́ á ní sùúrù fásìkò Ọlọ́run títí gbà tí Ọlọ́run ní èrò àti jẹ́ kí nǹkan tó ní fún wa kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ. Ẹ jẹ́ á ní sùúrù, mo mọ̀ pé gbogbo nǹkan máa dára lágbára Jésù.
Ẹ ti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lápapọ̀ lórí ọ̀rọ̀ sùúrù pé sùúrù lérè. Ó tiẹ̀ níbèrè kan tó yẹ ká ti bí yín tí ọkàn wa fò, ìyẹn pé ibo lẹ ti ń rí ìmísí àwọn orin tí ẹ̀ ń kọ?
Bí kò mọ tó wà lẹ́mìí mi. Torí ẹlòmíì ó sọ pé ó dìgbà tí òun bá tó mu tajútajú. Ẹlòmíì á sọ wípé tóun bá sùn ni. Ẹlòmíì á sọ wípé bóyá tóun bá ka Bíbélì. Ẹlòmíì lè ní tóun bá rìn lọ ni. Ẹlòmíì lè ní nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká òun ló ń fóun ní ìmísí. Kí gan ni ó fún ẹ̀yin ní ìmísí?
Ibi tí mo ti máa ń rí ìmísí orin mi, tí bá wà nínú church, some church programs, bí i weekly program or Sunday service, tí pastor wa bá ti ń Wàásù, ọkọ mi náà ní pastor bẹ̀.
wàásù.
Tó bá ti ń wàásù ọ, tó máa gbé pastor wá láti ta, tó bá ṣà ti ń tẹ strings, or ẹni tó ń gbàdúrà ìbẹ̀rẹ̀ sí, tó bá ti ń gbàdúrà, tó bá ń tẹ strings, orin máa ń wá. Màá tètè sá síta, màá mú fóònù mi dání, màá lọ record. Mo ṣe máa ń gba orin mi nìyẹn. Or tí n bá ní prayers kan tí mo ṣe, tí bá ṣà ti gbé strings sí lórí fóònù mi, àwọn orin yẹn wọ́n máa ń wá. Màá make sure pé fóònù mi wà.
Ilé ìjọsìn wo lẹ ń lọ?
Worldwide Prayer Center International, Àkúrẹ́ branch. Mo ń lọ.
Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ṣàánú Ẹni tó wá jẹ́ adé orí fún yín, tí ó tún jẹ́ bí ẹni iwájú fún yín, láṣẹ Èdùmàrè, wọn ní de ẹni ẹ̀yìn.
Ọlọ́run á gbé wa lékè.
Àmín Jésù Àmín Jésù.
Ẹ sì ní fi kú mọ́ iyì wọn láṣẹ Èdùmàrè.
Ṣé irú mi yìí lè wá register pé mo fẹ́ máa bá yín kọrin? Kí ló ṣẹlẹ̀?
Mi sọ̀rọ̀.
Ṣé ìbéèrè máa ń fàjà ni?
Ah, ẹ jọ̀ọ́ tí ọlẹ́yin aráalé, ẹ gbà mí, ṣé mo sọ nǹkan Ṣé mo wọ́n bọ́ọ̀bù wọ́n ti ń dẹ̀ lóhùn.
Ẹni tí mo béèrè béèrè mo tí dá mi lóhùn.
Kò sí wàhálà, ẹ lè wá join wa.
Ṣé mo lè wá? Mo lè wá join.
Ẹ jọ̀ọ́, bó lẹ ṣe máa ń yan àwọn tí ó jẹ́ band boys yín? Ṣé ẹ kàn máa wò níwò pé ẹni mọṣẹ́ ni, àbí bóyá Ọlọ́run náà ni ó máa ń darí yín lórí àwọn tí?
Ó ní bá ṣe máa ń yàn wọ́n. Ó nígbà kan tí mo post ẹ̀ online pé mo ń wá backup singers, bye bye, ẹ̀dẹ̀ gbọ́dọ̀ gbé lákọ̀ọ́. Tó bá ti message mi pé máa ṣe, ó máa ní àwọn ìbéèrè táwa máa ń béèrè lọ́wọ́ wọn. So tó bá ti yege, a máa ń gbé wọn wọlé. Tó bá dẹ̀ join, ó máa ń ní stipulated time tá a máa fi wò wọ́n kó tó dàbí pé wọ́n máa máa tẹ̀lé wa jáde.
Ẹ kò sí wàhálà.
Tó bá jẹ́ pé bí ẹ̀yin
Lẹ́yìn ètò báyìí ní èmi náà gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, èmi náà wà pé yín pé tọ̀ mo fẹ́ máa ṣe légbè
ó mọ orin kọ, ó dẹ̀ mọ jójó, ṣùgbọ́n èmi Tá a bá ń sọ nípa ìkówópamọ́, ìṣètọ́jú owó.
All in one là wa. Ibi owó náà ló dúró. Ibi owó ló dúró.
Tí a bá ń sọ nípa ìṣètọ́jú owó, ìkówójọ, gbogbo àwọn ibi tí mo good sí nìyẹn. Mi wàá mọ̀ bóyá ẹ lè gbà mí sí abala bẹ́ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ nílò ẹni tí ó máa bá yín kówó, ayé yín ò dáa, ọ̀nà yín ò ní dá.
Ṣé ìwọ ló ń kọrin ni ìwọ mọ̀ bí?
Wọ́n ti sọ fúnra wọn.
Ẹ gbọ́, ẹ nílò.
Ní ọkọ mi ló wà in charge yìí.
Ó yẹ wàá lọ gbà lọ́wọ́ ọkọ wọn ni á sọ. Ẹ wo àlejò wa, ẹ ṣé jàre. Ẹ kó wá tó di wípé a máa máa lọ. Tẹ bá ní àǹfààní láti bá àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ olórin ẹ̀mí tí wọ́n ti wà ní iwájú, mo mọ̀ pé ẹni iwájú lẹ́yìn náà, ẹ̀yin náà sì rè wọ́n máa tó mọ̀ yín káàkiri àgbáláyé láṣẹ Èdùmàrè. Tẹ bá ní àǹfààní láti bá èèyàn kan àbí méjì tó jẹ́ ara àwọn tó jẹ́ pé ó ti di ìlú mọ̀ọ́ká nídìí iṣẹ́ orin ẹ̀mí, àwọn wo ló wù yín nínú ọkàn yín? Torí bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀mí ni tó ń wò wá. Àwọn wo ló wù yín nínú ọkàn yín láti bá kọrin pọ̀?
Adéyínká Aláṣeyọrí, Àpèkẹ́ Ọlá, àwọn méjì yẹn gógógó.
Adéyínká Aláṣeyọrí àti ìyá wa Àpèkẹ́ Ọlá.
Àpèkẹ́
Ẹ lágbára lọ́dọ̀ Olódùmarè, ibi tí ẹ wá fi ọkàn sí fún rere, Olódùmarè á jẹ́ kí ire ọ̀hún kó jáde láti bẹ̀ ju èrò tí ẹ rò lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Olódùmarè máa ṣe fún yín láṣẹ Èdùmàrè.
Àmín Jésù.
Ẹ wo ẹ̀yin aráalé, àkókò tí kò wá ní papamọ́ra. Ibi báyìí la máa fi àdágbà ètò rọ̀ sí fún tòní, tí mo dẹ̀ mọ̀ wípé ẹ jẹ́ gbádùn gbogbo abala ètò Káàárọ̀ Oòjíire èyí tí a mú wá fún yín lónìí. Ẹ lágbára lọ́wọ́ Olódùmarè, bí Jésù bá fà bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bẹ́lẹ̀ mi ò bá tí ì gbà kó Olódùmarè má kọ àtúnrí wa. Títí di ọjọ́ ajé tá tún mọ̀ pàdé, Afọláṣayọ̀ Hamzat ni mò ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
So ẹ̀yin aráalé, orúkọ èmi náà kò yí padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ní bàbá tó bí mi lọ́mọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àwa la ó máa wá, ẹ̀yin ni a ó máa bá. Èmi mo tó báyìí, mo jù báyìí, mi ìgbéraga kò ní wọnú èmi àti yín. Èmi wá fi àsìkò ìdágbére fún yín lórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá pé ó dàbọ̀.
Àti èmi àti ọmọ bàbá Sàláwù àti àlejò wa la jìjọ ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Rí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.